Kí hallelujah.
That will attract heaven.
Tí yóò wú ọ̀run lórí.
Praise the Lord.
Hallelujah.
I heard that when you clap your hands,
Mo gbọ́ pé nígbà tí a bá pa àtẹ́wọ́ wa,
you're actually slapping Satan.
Ò ń gbá Sàtánì létí ni.
I want you to clap, to clap.
Mo fẹ́ kó o pa àtẹ́wọ́ fún Olúwa báyìí.
I'm still listening.
Mo ń gbọ́.
I'm not still impressed.
Kò tí ì wú mi lórí o.
Give it unto the Lord.
Ẹ fi fún Olúwa.
Hallelujah.
Amen.
That hand will not wither.
Ọwọ́ rẹ ò ní rọ o.
In the name of Jesus.
Ní orúkọ Jésù Kristi.
With these hands,
Nípa ọwọ́ yìí, wàá ka àwọn owó ńláńlá ní dọ́là àti ní àwọn owó òkè òkun.
you will count billions in dollars, in hard currencies. With these hands, you will build houses.
Pẹ̀lú ọwọ́ rẹ yìí, Wàá kọ́ àwọn ilé.
In the name of Jesus.
Ní orúkọ Jésù Kristi.
With this hand, you will buy cars.
Pẹ̀lú ọwọ́ rẹ yìí, Wàá ra mọ́tò.
You will take care of your children.
Wàá tọ́jú àwọn ọmọ rẹ.
It will not wither.
Àwọn ọmọ rẹ ò ní Ní orúkọ Jésù Kristi.
In the name of Jesus. Father, we give you praise this night,
Bàbá, dúpẹ́ lọ́wọ́ rẹ ní àṣálẹ́ yìí.
And we know that you are in control.
A sì mọ̀ pé o ń gbàkóso gbogbo báyìí.
Holy Spirit, take control.
Ẹ̀mí Mímọ́ gbàkóso.
The reason why you brought us here, let it be realized.
Ìdí tó fi mú wa wá síbí ó jẹ́ kó di mímọ̀.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Any opposition from the pit of hell
Tí a bá rí ìdojúkọ kí ìdojúkọ láti ọ̀run àpáàdì
and their agents on earth,
àti àwọn amẹ̀wà wọn, A gbé wọn dè.
we bind you. We cast you to the abyss.
A sì lé wọn jáde.
In the name of Jesus.
Ní orúkọ Jésù Kristi.
Holy Ghost, take control.
Ẹ̀mí Mímọ́ gbàkóso.
Have your way.
Ẹ gbàkóso.
Save souls.
Ẹ mú ẹ gba àwọn ọkàn là.
In Jesus' name we pray.
Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà.
In Jesus' mighty name we pray.
Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà.
I want you to look at your neighbor.
Mo fẹ́ kó wo ẹni tí ń bẹ ní ẹ̀gbẹ́ rẹ.
Tell your neighbor boldly.
Kó o sì sọ fún pẹ̀lú ìgboyà.
Today is my day.
Èní ni ọjọ́ tèmi.
I will receive my miracles
Èmi yóò gba ìyanu mi lónìí.
In the name of Jesus.
Ní orúkọ Jésù Kristi.
Thank you, Holy Spirit.
Ẹ̀mí Mímọ́, o ṣé.
In Jesus' name we pray.
Ní orúkọ Jésù ní a gbàdúrà.
You may be seated.
Ẹ lè jókòó.
Topic of this crusade.
Àkórí ìsọjí yìí.
Who is this your God?
Ta ni Ọlọ́run rẹ yìí?
This word came from somebody,
Ọ̀rọ̀ yìí wá láti ẹnu ẹnìkan,
a very powerful king.
Àwọn ọba tó lágbára lọ́pọ̀lọpọ̀.
And he said to children of God,
Ó sì wí pé ó sọ fún àwọn ọmọ Ọlọ́run,
"Who is this your God?"
pé ta ni Ọlọ́run rẹ yìí?
Now it is a question.
Eléyìí jẹ́ ìbéèrè.
Let us quickly go into the book of Exodus.
Ẹ jẹ́ ká lọ sínú Bíbélì, ìwé Ẹ́kísódù.
I'm going to open 3.
Màá ṣí orí kẹta.
Hallelujah.
Amen.
Let us go to verse 7.
Ẹ jẹ́ ká lọ sí ẹsẹ̀ ìkeje.
The children of Israel, they were in bondage
Àwọn ọmọ Ísírẹ́lì wọ́n wà nínú ìgbèkùn
almost 400 years.
fún 400 years.
They were slaves
Wọ́n sì jẹ́ ẹrú Wọ́n sì wà nínú ìdè.
in bondage. And these are considered to be the eyeballs of the Lord.
A sì wo àwọn yìí gẹ́gẹ́ bí ẹyin ojú Ọlọ́run.
They are God's favorites.
Wọ́n jẹ́ ẹni tí Ọlọ́run yọ́nú sí.
And somebody took them in bondage for 400 years.
Ṣùgbọ́n àwọn kan wá gbé wọn sínú ìdè fún 400 years.
Actually for about 430 years.
Fún 430 years.
Then God saw.
Ọlọ́run sì rí.
God said, "I've seen the suffering of my people.
Ọlọ́run sì rí, ó sì sọ wípé òun mọ ìyà tí àwọn ènìyàn ń jẹ.
And I want to set them free."
Mo sì fẹ́ tú wọn sílẹ̀.
And he sent Moses.
Ó sì rán Mósè.
Then, when Moses got there,
Nígbà tí Mósè débẹ̀, ẹ jẹ́ ká wo ohun tó ṣẹlẹ̀.
let us see what happened. When he met,
Nígbà tí ó pàdé
when he met God,
Nígbà tí ó pàdé Ọlọ́run, Ẹsẹ̀ ìkeje.
verse 7. Then the Lord said, can we change this microphone, please? Then the Lord said, "I have observed the misery of my people in Egypt, God will observe the problem you are passing through in the name of Jesus.
Ọlọ́run yóò wo ìṣòro tó ń là kọjá ní orúkọ Jésù.
God will notice
Ọlọ́run yóò wò ó ìṣòro tó ń là kọjá ní orúkọ Jésù.
the problems you are passing through in the name of Jesus. God will notice you.
Olúwa yóò wò ọ́.
He will smile at you.
Yóò rẹ́rìn sí ọ.
And He will consider you for deliverance in the name of Jesus.
Yóò sì gbà ọ́ ní orúkọ Jésù.
He said, "I have observed the misery of my people in Egypt and have heard them crying out because of their oppressors. And I know their suffering." He know their oppression, he know their suffering. One thing I want to tell you tonight is that God knows your oppression.
Ohun tí mo fẹ́ Ohun tí mo fẹ́ wí fún ọ ní àṣálẹ̀ ni pé Ọlọ́run mọ ohun tó ń là kọjá, ó mọ ìyà tó ń jẹ ọ́.
God knows your suffering. But what I want to tell you tonight, I want
Ohun tí mo fẹ́ wí fún ọ ní àṣálẹ̀ yìí,
if this can happen to the children of God,
tí eléyìí bá lè ṣẹlẹ̀ sí àwọn ọmọ Ọlọ́run,
what of those that are not children of God?
mélòó mélòó ni àwọn tí ò tí di ọmọ Ọlọ́run?
What of those that are worshiping idols?
Mélòó mélòó ni àwọn tó ń bọ òrìṣà?
What of those that are worshiping demons?
Mélòó mélòó ni àwọn tí ó ń bọ ẹ̀mí èṣù?
What of those that say that there is no God at all?
Mélòó mélòó ni àwọn tó sọ pé Ọlọ́run kò sí?
Now, you know their trouble is very, very, very much.
A sì mọ̀ pé ìṣòro wọn pọ̀ lọ́pọ̀lọpọ̀.
But because of you
Nítorí tirẹ̀ àti nítorí tiwọn,
and because of them, that is the reason why I are here tonight.
ìdí tí a fi wá ní eléyìí.
Then, all those who are listening,
Gbogbo àwọn tó ń gbọ́ wa ní àṣálẹ́ yìí,
listen, let me tell you something.
mo fẹ́ kó o tẹ́tí dáradára.
You know what you are passing through.
Olúwa mọ ohun tó ń là kọjá.
You yourself, you know.
O sì mọ ohun tí ìwọ náà ń là kọjá.
Terrible sickness,
Àìsàn tó burú jáì, àti ìdálóró,
torment, all sorts of financial crisis.
àti àwọn ìṣòro nípa ìṣúnáwó.
You have no peace.
O sì ní àlàáfíà.
You are poor.
O sì jẹ́ tálíkà.
Whatsoever you lay your hands upon do not prosper.
Ohunkóhun tó bá dáwọ́ rẹ lé kò sí yọrí sí rere.
Many of your mates, they are flying.
Àwọn ọ̀pọ̀lọpọ̀ ojúlùmọ̀ rẹ ni wọ́n fò lókè.
You have not started crawling.
Ṣùgbọ́n ò tiẹ̀ tí ì fà rárá.
Not to talk of walking.
Ká má sọ pé o ti wá ń rìn.
Not to talk of flying.
Ká má sọ pé o ti wá ń fò.
You are in trouble.
O wà nínú ìṣòro.
You have tried all possible means.
O sì ti gbìyànjú ní ọ̀pọ̀lọpọ̀.
And there has been no solution to it.
Kò sí àbáyọ fún ọ.
Jesus is inviting you to
Jésù ń pè ọ́ ní àṣálẹ́ yìí.
Do not say, "I will not come."
Náà sọ wípé, èmi ò ní wá.
If you do not come, who is suffering?
Tó ò bá wá, Ta ló ń jìyà?
It is you.
Ìwọ ló ń jìyà.
I pray that God will help you.
Mo gbàdúrà Ọlọ́run yóò ràn ọ́ lọ́wọ́.
Maybe it is because of you that God raised up this crusade.
Bóyá nítorí tìrẹ ni Ọlọ́run ṣe bẹ̀rẹ̀ ìsọjí yìí.
So I implore you, come tonight.
Mo sì ń bẹ̀ ọ́, wá ní àṣálẹ́ yìí.
We are going to show a film.
A fẹ́ fi àwòrán kan hàn yín.
When you watch this film, you will see your nakedness.
Tó bá wo àwòrán yìí, wàá wá rí ìhòòhò ara rẹ.
Some of us will cry.
Ọ̀pọ̀lọpọ̀ wa ló ń sọkún.
Some of us will cry.
Ọ̀pọ̀lọpọ̀ wa ló ń sọkún.
Some of us will cry when we watch this film.
Ọ̀pọ̀lọpọ̀ wa ló ń sọkún nígbà tí a wo àwòrán yìí.
No, some of us here tonight
Ọ̀pọ̀lọpọ̀ wa ni yóò sunkún nígbà tá a bá wo àwòrán yìí.
Because you will see the secret of the wicked.
Nítorí wàá wá rí àṣírí àwọn ẹni búburú.
Fortunately for you,
Ní ọ̀nà mìíràn ẹ̀wẹ̀ bẹ́ẹ̀,
you will see how your life has been touched negatively.
Wàá rí bí a ti ń yí ayé rẹ po ní ọ̀nà òdì.
God will deliver you tonight.
Ọlọ́run yóò sì gbà ọ́ ní àṣálẹ́ yìí.
In the name of Jesus.
Ní orúkọ Jésù Kristi.
In the name of Jesus.
Ní orúkọ Jésù Kristi.
Who is this your God?
Ta ni Ọlọ́run rẹ yìí?
Who said so?
Ta ló sọ bẹ́ẹ̀?
Pharaoh.
Fáráò ló sọ bẹ́ẹ̀.
Let me give you a brief description of Pharaoh.
Ẹ jẹ́ kí n ṣàpẹẹrẹ bí Fáráò ti rí fún yín.
Pharaoh was the most powerful king in the world.
Fáráò nígbà náà ó jẹ́ ọba tó lágbára jùlọ ní gbogbo àgbáyé.
He was not only a king of town, he was the most powerful person in the world.
Kò jẹ́ ọba ìlú nìkan, ó jẹ́ ẹni tó lágbára jù ńgbà yẹn ní gbogbo ayé.
When he says he wants to, somebody must be killed, that person must be killed.
Nígbà tó bá ní kán pa ẹnìkan, wọ́n pa ẹni náà ni.
Nobody will challenge him.
Kò sẹ́ni tí yóò pè é níjà.
He is so powerful.
Ó lágbára lọ́pọ̀lọpọ̀.
He is the one in charge.
Ó jàgàba lórí ohun gbogbo
Some people worship him more than God.
Àwọn kan wọ́n forí balẹ̀ fún ju Ọlọ́run lọ.
Then who is this Pharaoh?
Ta ni Fáráò yìí?
When Pharaoh wears his crown,
Nígbà tí Fáráò yìí bá dé adé rẹ̀,
you will see the symbol of snake on his crown.
Wà wá rí àwòrán ejò ní orí adé yìí.
When he puts his, what do you call it? Ọ̀pá.
Nígbà tí ó bá gbé ọ̀pá Ọ̀pá rẹ̀, ọ̀pá ọba,
Office. Ejò ni.
It's snake.
His belt
Ìbánú rẹ̀
happens to be snake.
Ó jẹ́ ejò bákan náà.
There were live snakes in his palace.
Àwọn ejò tó wà láàyè sì wà nínú àgbàlá rẹ̀.
And they worship snake. They have images of snake.
Wọ́n sì ń forí balẹ̀ fún àwọn ejò wọ̀nyí, wọ́n ń sìn wọ́n.
He worship demons.
Wọ́n ń sin àwọn ẹ̀mí èṣù.
Ordinary person cannot come near Pharaoh.
Ènìyàn lásán ò lè súnmọ́ Fáráò rárá.
You must either be a magician,
O gbọ́dọ̀ jẹ́ bí pidánpidán, tàbí oṣó,
a witch, a sorcerer.
Tàbí àjẹ́.
You must be very deep in occultism before you can come near Pharaoh.
O gbọ́dọ̀ ti jinlẹ̀ nínú iṣẹ́ òkùnkùn kó tó lè wá síbi tí Fáráò wà.
And this is the person that is tormenting the Israelites.
Ó dẹ̀ ní ẹni tó ń dá àwọn ọmọ Ísírẹ́lì lóró.
They were in great bondage.
Wọ́n sì wà nínú ìdè ní ọ̀pọ̀lọpọ̀.
And God said,
Ọlọ́run.